Ṣe rí tí n bá ti wà pẹ̀lú ẹ̀ lóru, mi ì lè sùn, kò sí oorun. Torí pé ṣe rí n tó ṣẹlẹ̀, ó ti kúrò ní ìfẹ́ nìkan. Ìfẹ́ nìkan, ó ti di àánú ti kún. Àánú ti kún, ó ti kúrò nífẹ̀ẹ́. Tá a bá sọ pé ìfẹ́ nìkan, kan tanra wa jẹ ni. Àánú ó ti kún. Ṣé bí mo sọ fún yín tí bàbá sọ, ìyá ń kọ́ ẹ béèrè pé kí ni ìyá ń sọ?
Kí ni ìyá wí?
Ìyá lọ ní tá a rí ìyá mọ́.
Ìyá sá.
Ìgbà tí mo pè ìyá wọn láwọn kọ́ làwọn bí.
Ẹ má kó tí yín bá mi.
Wọ́n ní kì í sọ ọmọ àwọn. Kí ló ṣe mà? Wọ́n ní ṣé mi rí pé ó pe àwọn ó lájẹ́ làwọn. Kò sí ẹ̀bẹ̀ tí mi bẹ̀ tán. Kò sí owó tí mi tún send. Màá tún send owó sí ìyá lẹ́yìn pé ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ibi tọ́mọ yìí ti kọsẹ̀ nìyẹn, tó ti kọsẹ̀ lára ẹ̀ nìyẹn. Ah!
Pé tó bá jẹ́ pé owó wà lára àwọn téèyàn lè fi ríyàn bá sọ̀rọ̀ láti bẹ̀ wọ́n pé ẹ jẹ́ kẹ́ atúnìkan jẹ́ káàbúrò wà bí bóyá bí obìnrin kan tó tí ó tẹ̀ mọ́ rí bí fámìlì.
Eba.
Wọn ní rárá. Ṣe rí ìjọ tí n bá ti wá ṣiṣẹ́ ibi tí mo ti ń ṣiṣẹ́ nìbàdàn, tí n bá ti ṣiṣẹ́ díẹ̀, bóyá bí a week on, a week off ni mò ń ṣe. Ṣe rí time off mi yẹn ni màá wá sáré lọ sinmi níbì kan. Torí pé ìgbà yẹn màá ti fi pé téèyàn ò sùn fún ijọ́ 7.
Kí ló tẹ́ sùn?
Ẹ lè sọ pé mi ì lè sùn, màá wà pẹ̀lú ẹ̀ tílẹ̀ fi máa tún lọ síbi iṣẹ́. So tí má débi iṣẹ́ gbogbo yẹn màá máa tó gbé. Tó bá jẹ́ pé àwọn former colleagues mi níbi tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọ́n mọ àwọn kankan ṣe máa nítumọ̀ sí wọn.
Àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ ní nine mobile.
Àwé òun sùn níbi iṣẹ́ tẹ́lẹ̀, kí ló dé? Wọ́n rò bóyá mo ní one critical health condition ni. Wọ́n mọ̀ pé àìsùn ni. Ṣé tí n bá ti wá ṣe tán, màá wá fẹ́ sáré sá lọ sí bóyá bí Ìlobù láti lọ sun oorun ọjọ́ 2. Tí n bá fẹ́ lọ yẹn, àwọn èèyàn gbọ́dọ̀ wà nílé.
Tọ́ máa dúró tì.
A ní bí ọmọ ọ̀dọ̀ méjì, àwọn àbúrò náà tún lè wá. Nígbà táwọn àbúrò fi ń wá náà, nígbà táwọn àbúrò fi ń wá, àwọn ọ̀rẹ́ náà lè wá.
Ẹ má bínú fún gómìnà
So màá ti sọ fún kan pé permanently o gbọ́dọ̀ dúró sílé. Màá ti arrange wọn, màá máa pè wọ́n lẹ́yìn. So tí n bá ti sùn fún bíi 2 days, tára mi bá ti balẹ̀, mo gbọ́dọ̀ tètè padà.
La ilaha illallah.
Ìjọ kan ti wá wà, mo ti wá rí i pé mo fẹ́ collapse. Mo lo habatu sauda àti paracetamol ni mo máa ń lò.
Ok. Ok.
Combination méjèèjì yẹn ó ṣiṣẹ́ dáadáa. Téèyàn bá weak immediately, habatu sauda àti Sudan yẹn, tẹ́ bá lo paracetamol, ẹ feel strength yẹn kí n lè ráyè drive délé. Ṣe mo ṣe drive délé báyìí, òun gan ló ti ọkọ kí n tó lọ bí iṣẹ́ ló ti rí pé mi wà òkè. Mo á ní màá travel lé ní o, pé bí ní like next 2-3 days màá dé padà. Ṣe rí mo ṣe dé Ìlobù báyìí, mi ì tí kí anybody nílé.
Ok.
Mo wò pé ó ti rẹ̀ mí kí n kọ́kọ́ ra forí sílẹ̀ fún bí 15 minutes. Mo kàn rí message kan ní lórí fóònù mi. Alfa Saheed, kò sí ẹni tí ó rí irú message yẹn tẹ́rù ò ní bà.
Irú mẹ́sẹ̀jì wo ni?
Ọlọ́run bá mọ́ dẹ́rù bà wá.
Àmín.
Ó sọ pé I'm about to do something that will make you feel sad for the rest of your life.
Tẹ̀lẹ̀ mọ ohun tó wà lára ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ fún yín.
Wàláhì mo ṣe rí text message náà.
Ṣé àwọn pé gbogbo tẹ́ ń sọ jáde yìí, ẹ ti tọrọ pé tẹ́ bá parọ́ mọ́ kí bínú ọlọ́ kọ́nà bínú sí yín. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Alfa Saheed, mi ì sọ nǹkan kan.
Ṣé pé tún jẹ mọ́sà ìrété tí ẹ tọ́ bọ̀?
Ah, mi ì sọ nǹkan kan, Alfa Saheed.
Alájà Mọ̀súrà.
Ó ní reason tí mi lè fi sọ gbogbo ẹ̀ tán.
Ó nídìí.
Ó nídìí.